Ọlọ́run ní jẹ́ jábọ́. Gbogbo tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ṣe fún un. Iye ara yóò ní tán. Wọ́n ní iyì ni èyí ṣe pé ìfowópamọ́ fún ní nǹkan kan rí. Mo rí nígbà mo wà ní prison Benin, mo rí àwo tóun ṣe fẹ́mi mo àti sister mi kan náà tó jọ sí. In fact, ó lágbára gan. Ọlọ́run mo bá dúró tiẹ̀, Ọlọ́run jẹ́ kó parẹ́. Kò dẹ̀ rí mi rí, èmi náà ò rí rí time yẹn gan. In fact, mi tiẹ̀ believe ẹ̀, mo wo kí ní ẹnu prison mọ̀lẹ́ sọ fún ọmọ lágbára bọ́lá ọ̀sẹ̀ máa ń ṣe nǹkan nìyẹn. So now nísìnyí, àdúpẹ́ fọlọ́run. Bàbá mi ní Olúbàdàn tó ti pẹ́, tí sànà, tí sì jẹta, tí sọdún 10. Bàbá mi dáadáa.
Ẹrú ilé mọ̀.
Mo dẹ̀ fi ń dá yín lójú pé kò sí kẹtẹ fẹ́ lọ́dọ̀ bàbá tágbára Ọlọ́run ká láti gbà á pé bàbá mi, mo fẹ́ nǹkan báyìí fáwọn èèyàn bí wọ́n yóò ṣe. Bàbá dáa gan. Bàbá dẹ̀ máa ń dúró lórí àdéhùn. Tí ẹ bá dúró ti bàbá, bàbá ló dúró ti. Bí tiẹ̀ ṣe rí nìyẹn. Bóyá ṣe bá bá pẹ̀lú yìí, Ọlọ́run jẹ́ mi ogun fún mi. Ọlọ́run jẹ́ ká rí kí n rí bàbá lò pẹ́. Èmi ni mo fẹ́ lu bàbá, bàbá kọ́ ló fẹ́ lò mí. Bàbá ti lè mí kọjá, but now èmi náà fẹ́ lu bàbá. Ọlọ́run wá jẹ́ kí n rí bàbá lò pẹ́.
Àṣẹ.
Bàbá mi wọ́n sọ̀rọ̀ kan, a ní tẹ̀yìn bá jẹ́ ọmọ Ọ̀yọ́ tí ń gbé Fìdítì, ó gbọ́dọ̀ ní bàbá Fìdítì, torí pé ńgbà tí sùúrùtù bá dé Fìdítì, kí bàbá Ọ̀yọ́ tó dé, bàbá Kọlọ́fọ̀rún kẹ́ bàbá mi ó di dàjà ní mílíọ̀nù.
Àṣẹ. Fìdítì lọ.
Òun ni mo máa ń pè bàbá mi Ìbàdàn tẹ́lẹ̀. So ti yé ń sìn. So mo ní àwọn bàbá lóríṣiríṣi. Ara àwọn bàbá tí mo ní náà ni bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ló pè mí gbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ẹ̀kan. Bàbá dáadáa ni.
Àrípagídá sọ́gídá.
Kọ́lọ́n jẹ́ bàbá ní ogun dáadáa.
Àṣẹ wa.
Ṣe wá rí àwọn kẹtẹ́lẹ̀ béèrè nípa mọ́tò yẹn, gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá mi lòun náà, àwọn náà bá mi sọ̀rọ̀ ń sìn yẹn pé ọ̀ká àbọ̀ ọmọ mi lálùbáríkà ni. Irú nǹkan báyìí mo lè sọ fún gómìnà, yóò ṣe. Ẹ transformer kan ń bẹ ní àdúgbò mi ń bí. Gómìnà Ṣèyí Mákindé ló gbé transformer yẹn fún, kò tiẹ̀ tí di gómìnà rárá. Ó gbé transformer yẹn fún mi ní nǹkan bíi 2010. Ṣe mo pé kò tiẹ̀ tí lára gómìnà. Ó wá ní kí wọ́n rí òpó ní láti junction bí wa, wọ́n rí wọ́n line òpó yẹn dénú ilé ọ̀dọ̀ mi ní old house mi tí wọ́n kọ́kọ́ wá jóná yẹn. Mo sílé yẹn ní 2012. Ṣáìdì ló kọ́ níbẹ̀, bàbá mi ló bá mi sílé yẹn. So gómìnà Ṣèyí Mákindé ló gbé transformer fún mi, wọ́n fún mi ní 400 kVA tẹlifọ̀, torí nígbà táwọn àmì gbà yẹn, transformer tí mo bá ládùúgbò yẹn kò lágbára. Gbogbo àdúgbò yẹn lọ́dẹ̀ ń lò wọ́n náà yọ̀ wá tí wọ́n ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò. Wọ́n á sọ fún ẹnjìnìà Ṣèyí Mákindé ńgbà yẹn tí ń ṣe gómìnà lọ́wọ́ yìí pé àdúgbò mi yìí à ní kí wọ́n ní irú wọn. Ó dẹ̀ gbé 400 kVA fún mi. Ṣe kó rẹ̀ aráàlú ni ìyẹn dáadáa dẹ̀ ni. Ẹni kì í ṣe kó ti di gómìnà, kì í ṣe kó du ọ̀rọ̀ 2010 ni mo ń sọ o, kì í ṣe sí o. Ó tún wá ní kí wọ́n rí òpó wá síbẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ mi Ṣèyí Mákindé ogun kọ́lọ́ mọ́ pa fún wa. Gbogbo iṣẹ́ tó ti ṣe, iṣẹ́ dáadáa tó ṣe ń pinlẹ̀ Ọ̀yọ́, kọ́lọ́ mọ́ jẹ́ ọ̀parẹ́.
Àmín.
Kọ́lọ́ mọ́ jẹ́ ọ̀parẹ́. Bàbá ó gọ́fúnà ó ṣe dáadáa pẹ̀lú yín. Mo ń gbẹnu gómìnà sọ̀rọ̀, màá bá yín sọ fún ọ fọlọ́ bọ̀rọ̀ ń sọ tí bá ti rí wọn, sọ fún ọ pé ìjọba rẹ̀ wọ́n sì ṣe dáadáa. Ṣe tó understand? Màá dẹ̀ jíṣẹ́ fún bàbá mi Olúbàdàn. Ìyẹn 100%, kì í ṣe 99 o. Iṣẹ́ ti bàbá Olúbàdàn, àwọn ọmọ Olúbàdàn ni a, àwọn alálẹ́ bàbá, bàbá ló ní a.
Ọmọ olùpàlẹ́lú.
Bàbá dẹ̀ believe pé gbogbo tí máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ìtòrò òun lálága gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀ntọ́fẹ́.
Àtẹ̀ntí
Àti ẹ̀.
Olúbàdàn lọ́lọ́run fún kò sí àwọn gbogbo ara gbogbo ara rí ọmọ rẹ̀ la jẹ́. Tó táwọn ọmọ rẹ̀ bá wá ń fẹ́ yọmọ sí ni àti àtúnṣẹ̀ṣẹ̀ àti anybody, bàbá gbogbo wa ni. Kì í dẹ̀ sí bàbá tí mo ń lé ọmọ, ó sílẹ̀kùn lẹ́fẹ̀ẹ́ everybody ni. Ọlọ́run máa sílẹ̀kùn ayọ̀ fún gbogbo. So lórí ti president, Ọlọ́run jẹ́ bàbá Tinubu ogun. Bàbá Tinubu is second time.
Lágbára Ọlọ́run.
Lẹ́sẹ̀ yẹn ni kẹ́ mọ́ lọ sí kò sí oyè ọ̀yẹ́ wọn ọ̀nà kò sí pé gbogbo àwọn tó bá dìde, ẹgbẹ́ tó bá dìde lẹ́yìn ẹgbẹ́ Tinubu fún second time rẹ̀, ọ̀gá rẹ̀ lè mọ̀ ni ó fẹ́ ṣe sàárà fún wa ni, ó fẹ́ fún alúwa sì gbà torí Tinubu ó wọlé second time.
Wọ́n ìgbé Gẹ̀ẹ́sì.
Bá pè wá lọ.
Àwọn ará àtọ̀wọ́n ti ṣe.
Tó ṣe ní 8 years.
Wọ́n ṣe tí wọ́n yẹ.
Dandan ni kí Tinubu ní o ṣe.
Yorùbá làwà, bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ gbèsè kún gbèsè ní.
Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Aláàárù tó lóun ó ọba lẹ́jọ́ yóò jẹ gbèsè kún gbèsè ní.
Ẹni bá ní Tinubu ò ní ṣiṣẹ́.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àbúrò ẹni tó lóun làgbà ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Bí ọmọ ọba kọ́. Bí ọmọ ọba kọ́. Èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ. Bí ọmọ ọba kọ́. Àjẹkúyà ni ó jẹ. Àjẹkúyà ni ó jẹ. Ẹni tí ò tó ní nà.
Tó dènà dé ní àjẹkù ìyá ni ó jẹ.
Bàbá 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 ní jùkọ̀ sẹ́sùn ní.
Amúnijòkó sẹ́sù ní aláǹgbá
tó dúró lórí èṣù.
Amúnijòkó sẹ́sù ní.
Ó tún ní tòun tẹ̀sù.
Lẹ́lẹ́jọ́.
Tòun tẹ̀sù.
Lẹ́lẹ́jọ́.
Aláǹgbá tó dúró lórí èṣù.
Tòun tẹ̀sù lẹ́lẹ́jọ́. Èèyàn méjì ní oyè. Kí ló tún kù tí ó ṣe?
Ẹni tí ò
Lórí tó ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó ṣe?
Àwọn orin tí yà ikọ̀ ọba gbà mú.
Kí ló tún kù tí ó ṣe? Àbí ló kù?
Kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó ṣe?
Ìyá mi yìí ń lọ ni pé àti ó ti gé orí Àtíkù.
Àti nà wọ́n first time. Orí òbí.
Wọ́n ń jẹnu wúyẹ́wúyẹ́. Wọ́n fẹ́ra wọn léèwọ̀. Tinubu wọ́n wọlé second time.
Oyè
Torí pé àwa Yorùbá ni wá.
Dandan lágbọ́dọ̀ bẹ́ẹ̀ ni àgbọ́dọ̀ bàjẹ́.
Ọmọ Ọ̀yọ́ State dẹ̀ ni mí. Tí ẹ̀yin bá ṣe wá lórí àní fi bí san. Bàbá mi Olúbàdàn àti gbogbo ọba lọ bá Ọbásanjọ́ abẹ́ Tinubu.
Tinubu.
Pé fi Sunday lẹ̀, ó sì fi lẹ̀.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ kan.
Àwa náà gbọ́dọ̀ ní gbogbo tá a bá ní ká fi gbárùkù ti bàbá Tinubu. Èmi ṣàfi ẹni tí ọba fẹ́ ọ̀rọ̀ ọbẹ̀ ó dò ní.
Ó yá, Gẹ̀ẹ́sì ń kẹ́sẹ̀.
Kẹsẹ̀
Gẹ̀ẹ́sì ń kẹsẹ̀.